Ẹ gbà, ẹ bá mi fún wọn, ẹ jẹ́ n kúrò lọ́wọ́.
Èmi máa mú jáde, èmi máa mú jáde. Sóòtù aláìbẹ̀. Ó yá, ó pọ̀ láti Ìgbò. A ti fi Ìgbòho lẹ̀ báyìí. A padà sí Ìbàdàn pẹ̀lú CSI. Ó yá, convoy ló pọ̀. Ìbàdàn straight. A ti fi Ìgbòho lẹ̀ báyìí lẹ́yìn tí a ti tẹ́ màmá lọ sí. Ó yá. Ẹ 45. Movement, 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 movement. Live straight to Ìbàdàn. Ìgbòho sà, owó bàbá dáàbò, ọmọ Fúlàní, ó dé padà. Hey, rake up, rake up, rake up. Kìíní ti fẹ́ kábìrì yẹn máa dúró, kábìrì yẹn ti dúró, ó yá. Ó lọ bá ọ̀gá, irọ́, kábìrì yẹn ti lọ mú. Kábìrì ti lọ mú. Èmi mọ̀ pé kábìrì yẹn máa ṣe.
Ẹ jọ̀ọ́ sà, anybody tó bá gbé any weapon dání tó jẹ́ security, ẹ má jẹ́ kó appear nínú a ti lé wọn jáde kó ní church. Ó ti.
Ẹ jẹ́ kí á gbàdúrà. Ọlọ́run ayérayé, a sọ pé ẹ ṣé o, nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. A dá gbogbo ògo, ọlá, ìyìn àti agbára padà sọ́dọ̀ yín, nítorí wípé ẹ̀yin Ọlọ́run wá ń jọba ní ọ̀run. A sọ pé ẹ ṣé o, títóbi nínú agbára, títóbi nínú ìgbìmọ̀. Ọlọ́run tí ò láfiwé, Ọlọ́run tí ò láfijọ, Ọlọ́run tá ò lè fi wé ẹnikẹ́ni. A dá gbogbo ògo àkókò yìí padà sọ́dọ̀ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ojú ọjọ́ òní tó dára. Ọlọ́run, a sọ pé ẹ ṣé lówùúrọ̀ yìí. Olúwa, gba ọpẹ́ wa. Lórúkọ Jésù Kristi, Olúwa, gba ìyìn wa. A dúpẹ́ nítorí wípé a dá ọjọ́ yìí sọ́nà, ẹ̀yin Ọlọ́run sì mú kókò láyọ̀ àti àlàáfíà. A dúpẹ́ nítorí pé búburú ta òrò ẹ ò jẹ́ kó ba ètò yìí jẹ́ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run, á mú ọkàn ìmoore wá láàárọ̀ yìí. A sọ pé ẹ ṣé. Olúwa, gba ọpẹ́ wa. Lórúkọ Jésù Kristi, Olúwa, gba ìyìn wa. Ó ní ẹ fi ọpẹ́ fún Olúwa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Ọlọ́run, a dúpẹ́ fún àánú yín lórí ọkàn kọ̀ọ̀kan tẹ̀yìn Ọlọ́run fún lórí ọ̀fẹ́ láti jẹ́ ẹlẹ́yẹ ètò yìí, lórí àwọn ọmọ olókùú, lórí ẹbí àti ará, lórí ìjọ Ọlọ́run Zion Baptist Church. Ọlọ́run, á dá gbogbo ògo padà sọ́dọ̀ yín fún àánú láyìí. Lórúkọ Jésù Kristi, Olúwa, gba ọpẹ́ wa. Olúwa, gba ìyìn wa. A gbé orúkọ yín ga, Ọlọ́run wa, láti ọjọ́ tá a ti fi ọjọ́ yìí sọ́nà. A dúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run darapọ̀ mọ́ wa. A dúpẹ́ nítorí pé ò jẹ́ kí ìgbìmọ̀ òkùnkùn kó darapọ̀ mọ́ wa. A dúpẹ́ nítorí pé ò jẹ́ kí ìbànújẹ́ kó yẹ ọjọ́ yìí mọ́ wa lọ́wọ́ lórí gbogbo ọkàn tó ti rìnrìn àjò lórí ètò yìí. A dúpẹ́ nítorí pé a ò ní àkọsílẹ̀ ìbànújẹ́ lórí ayé ẹnikẹ́ni. Ọlọ́run, a sọ pé ẹ ṣé o, nítorí pé nígbà tí yóò tó àkókò tí olúkúlùkù wọn yóò máa padà, a ò ní ní àkọsílẹ̀ ìbànújẹ́ pẹ̀lú. Ọlọ́run, a sọ pé ẹ ṣé. Olúwa, gba ọpẹ́ wa.
Ṣé Olúwa gba ọpẹ́ wa. Ẹ̀mí àwọn wòlíì, ẹ gba ìyìn wa. Ayìn lógo pé gbogbo ọkàn tẹ́ ó lò lónìí, ẹ ó gbé wọn mì sínú yín, ẹ ó tinú wọn fọhùn jáde. Ọlọ́run á sọ pé ẹ ṣé, Olúwa gba ọpẹ́ wa, nítorí pé nínú ètò yìí, ogun àgbéwọlé àgbéjáde fún ibi ẹ ò ní jẹ́ kó ṣẹlẹ̀, torí pé ò ní fàyè gba ìnira àti ìbànújẹ́. Ọlọ́run á dá gbogbo ògo padà sọ́dọ̀ yín lórúkọ Jésù Kristi. Olúwa gba ọpẹ́ wa, nítorí pé ó tẹ̀rí gbogbo ìjọba àti èrò tó lòdì títí ẹ̀yin Ọlọ́run bá nínú ètò yìí, nítorí pé ẹ̀yin Ọlọ́run ó gba ìjọba láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Ọlọ́run á sọ pé ẹ ṣé, Olúwa gba ọpẹ́ wa, nítorí pé iṣẹ́ ìránṣẹ́ tá ó gbọ́ lónìí, ẹ̀yin Ọlọ́run ó sọ̀rọ̀ látòrí ìtẹ́. Ọlọ́run á sọ pé ẹ ṣé, Olúwa gba ìyìn wa. Ògo ni fún orúkọ yín, Ọlọ́run wa, torí pé a ti bẹ̀rẹ̀ pẹ̀lú yín, torí pé ó sì parí pẹ̀lú yín, torí pé ẹ ti bẹ̀rẹ̀ pẹ̀lú wa, torí pé ó sì parí pẹ̀lú wa. A dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ yín. A sọ pé ẹ̀yin nìkan lẹ ní, ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa.
Praise the Lord. Praise the Lord. Wọ́n ti sọ lẹ́ẹ̀kan tó gba ọkùnrin tá a dé fìlà wá sí. Àṣà tiwa níbí yìí orí kamara máa ń lè yín jáde nílé yín jáde. Ó gba ọkùnrin tá a dé fìlà tá a bá fẹ́ lónú chọ́ọ̀chì, ẹ jọ̀wọ́ jẹ́ ká sí fìlà wa. Orúkọ Jésù Ọlọ́run yóò kọ́ fún wa. A ti wà ní item number 6. Number 6 Bíbélì kíkà ayọ̀ àwọn sì kà nínú ìwé orin Dáfídì orin 23, Psalm 23. Ẹ jẹ́ ká farabalẹ̀ àwọn táwọn program lẹ́yìn, please. Tí kò bá wọ, ẹ jẹ́ ká dá dúró for now. Ẹ dá dúró for now. Psalm 23. Tí a bá fẹ́ gbé ìwà, ẹ jẹ́ ká jọ síbẹ̀. Tí a bá ti ka ẹsẹ̀ àkọ́kọ́, á ka ẹsẹ̀ kejì. Báyìí ni a ó kà á ní àkàbà títí tí a fi dé ẹsẹ̀ Ọlọ́run kà báyìí. Olúwa ní ọ̀tá mi, èmi kì yóò ṣe aláìní.
Àwọn bàbá wa kábíyèsí, àwọn ni wọ́n ń wọlé bọ̀ báyìí. Àwọn bàbá wa kábíyèsí, ààrẹ Àlùmọ́rù, àwọn náà kọ́ wọlé nísìnyí.
Ó tu ọkàn mi lára. Ó mú mi lọ nípa ọ̀nà òdodo nítorí orúkọ rẹ̀.
Àwọn olóyè ìlú Ìgbòho, àwọn bàbá kábíyèsí náà ti páàkì mọ́tò síta, wọ́n fẹ́ wọlé.
Ìwọ tẹ́ tábìlì oúnjẹ sílẹ̀ níwájú mi ní ojú àwọn ọ̀tá mi. Ìwọ da òróró sí mi ní orí, ago mi sì kún àkúnwọ́ sílẹ̀. Ó sọ ọ́ lórúkọ Olúwa wípé ire àti àánú wọn ni yóò máa tẹ̀lé ayé ní kọ̀ọ̀kan wa lẹ́yìn lórúkọ Jésù.
Praise the Lord. Praise the Lord. Àti àwọn orí abẹ́ tí wọ́n ti ń sí àwa. À ń tẹ̀síwájú lábẹ́ sí
Olú Ìgbòho of Ìgbòho, kábíyèsí, bàbá ni wọ́n fẹ́ wọnú ilé yìí, àwọn ló ń bọ̀ wáyìí.
fẹ́ lọ gbọ́ Sarah Àdùkẹ́ Adéyẹmọ.
Olú Ìgbòho of Ìgbòho.
Ìtàn kúkúrú
Bàbá ló ń wọlé bọ̀ báyìí.
Sarah Àdùkẹ́ Adéyẹmọ. Màmá ní
Bàbá wa kábíyèsí, àwọn ni wọ́n ń wọnú ṣọ́ọ̀ṣì yìí àti àwọn olóyè wọn, gbogbo wọn ni wọ́n ń wọnú ilé lọ yìí.
Ẹ jẹ́ ká dìde dúró. Ẹ jẹ́ ká dìde dúró.
Ẹ kọjá, wọ́n dá yín dúró ni.
Jésù ń bùkún wa bí a ti ń fún àwọn bàbá ní ẹ jẹ́ ká wà ní ìjókòó. Màmá Alice Fatola. Praise the Lord. A ó kọjá sí ètò tí àwọn ọmọ ológun tí wọ́n fi ṣe tán, ẹni tí ó ka ìtàn ìgbé ayé màmá ó wà nínú ìwé àkọsílẹ̀ wa. Prógrámù tí à ń lò ó wà níbẹ̀. Ìgbà tó bá yá, ẹni tí ó kà wá láti wá kà fún wa nítorí àkókò wa fẹ́ agbára wa ní àkókò wa kọjá sí ìpele tó kàn, ìpín sí inú ìwé tí ó wà lọ́wọ́ wa.
Praise the Lord. Ẹ jẹ́ kí a farabalẹ̀ kí a sì máa gbọ́ nǹkan tí a ń sọ fún wa. Ẹ ké hallelujah o. Tí a bá wo ìpín sí, so ọrẹ ìhìnrere òun náà ni ó kàn èyí tí a fẹ́ gbà. Ẹ̀yin usher wa, gbogbo ẹ̀yin usher wa, ẹ bá wa gbé igbá. Àkókò yìí, àkókò ọrẹ ìhìnrere ni. Tí a bá wo prógrámù tí a fún wa, ó ṣeé ṣe kí a rí envelope níbẹ̀, àpòwé wà níbẹ̀ fún ìhìnrere. Tó àwa tí a ò bá rí àpòwé nínú tọ̀dọ̀ tiwa, a fún wa ní orí ọ̀fẹ́ yìí bí ohunkóhun tí Ọlọ́run bá fún ọ láti tẹ ìhìnrere síwájú, ẹ jẹ́ kí a gbìyànjú láti lò ó fún Ọlọ́run. Olúwa ló fún wa ní ohun gbogbo, ẹ sì jẹ́ kí a fi fún Olúwa. Tí a bá wù wá rí pé abẹ́ òrùlé tí a wà yìí ó kéré, so a sì ti rí pé a ti ń gbé àwọn ìgbésẹ̀ kan láti rí wípé a jẹ́ kó gbòòrò. So ìwọ àti èmi ni Ọlọ́run ó lò láti ṣe èyí lórúkọ tí Jésù. Bí a ṣe ń kọwọ́ bọ àpò láti mú dára fún Olúwa, Olúwa yóò sì bùkún fún wa lórúkọ Jésù. Ẹgbẹ́ akọrin nígbà tí àwọn usher wa tí wọ́n máa bẹ̀rẹ̀ sí bá wa gba ọrẹ náà. Ẹgbẹ́ akọrin.
Kátúndá ayé lẹ́yìn tí wà. Kátúndá ọ̀run.
Ẹ̀rọ àwọn táwa nulẹ̀, ẹ dákun, ẹ má jẹ́ ká gbàyè sílẹ̀ fún ẹnìkan. Yẹn àwọn tó bá fẹ́ wọlé, ẹ jẹ́ kí wọ́n wọlé, kí wọ́n jókòó. Àwọn tá a wà lórí àga, ẹ jẹ́ ká sún fúnra wa. Wákàtí tá a lò níbí yìí ṣe wákàtí tó pẹ́. Ẹ jẹ́ ká fi àyè sílẹ̀ fún àwọn mìíràn. Àwọn tá a bá fẹ́ wọlé, ẹ jẹ́ ká wọlé, ẹ má jẹ́ ká dúró lẹ́nu ọ̀nà. Olúwa yóò ràn wá lọ́wọ́. Alọ́ láti gbọ́ nípa ìgbé ayé màmá. Ó pé ìránṣẹ́bìnrin tí ó ka ìtàn ìgbé ayé màmá fún wa. Ẹ máa bọ̀ wá nígbà tí yìí.
Ẹkún sẹ́gbẹ̀ẹ́, ó yẹ ẹkún yín, ẹkún yín, ẹkún yín, ẹkún yín, ẹkún yín. Ẹkún sẹ́gbẹ̀ẹ́ wa.
Bàbá wa olóyè Chief Sunday Igboho Adéyẹmọ Òòṣà, bàbá ni wọ́n ń bọ̀ wáyìí.
Ẹ jẹ́ ká fojú ọ̀nà sílẹ̀ níbẹ̀ yẹn. Ẹni àwọn tá kí ọmọ olókùn, ẹ jẹ́ ká parí ètò. Nígbà tá a bá parí ètò, tá a bá délé, a lè kí wọn. Ẹ jẹ́ ká fún wọn lẹ̀ nírú àkókò yìí. A wà níwájú ọba àwọn ọba, wà níwájú Ọlọ́run àwọn ọlọ́run. Ẹ jẹ́ ká fún ìsìn yìí ní ọ̀wọ̀ tó dára. Ẹ jẹ́ kí gbogbo wa lọ wá fi jókòó sí.
Please, all the camera
Ẹ fún aláyè fúgbà díẹ̀. Press ní yáàbí. Ẹ fún aláyè fúgbà díẹ̀. Ẹni lẹ́yìn gbọ́dọ̀ bá ti sọ. Àwọn tó bá pàdé mọ́ press ẹjọ́ tó lọ lọ.
Bàbá wa Chief Sunday Igboho Òòṣà, àwọn ni wọ́n ti jókòó.
Àwa cameraman, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fún ìsìn yìí lọ́wọ́. Inú church la wà á sí níta. We are in the church of God, we are in the presence.
Praise the Lord. Praise the living Jesus. Mo kí gbogbo ẹ̀yin bàbá àti màmá mi. Mo fẹ́ fi àkókò yìí sọ ìtàn díẹ̀ nípa màmá wa, late Mrs. Sarah Abẹ́kẹ́ Adéyẹmọ. Màmá wa olóògbé Sarah Abẹ́kẹ́ Adéyẹmọ was born about 75 years ago into a family of Mr. and Mrs. Shitu Fatoki of Anikulapo Royal Family of Ọ̀yọ́ Oyibode Ìgbòho. Bíi ọdún 55 sẹ́yìn ni a bí màmá wa olóògbé Sarah Àbẹ̀kẹ́ Adéyẹmọ sí ìdílé orí adé Shitu Fatoki ní Aníkúlápó Ọ̀yọ́ Oníbodè ní ìlú Ìgbòho. Early 1950, she traveled to Shagamu with her mother in her early years after the death of her father. Mama Esther Adeyemo learned how to trade after the death of her father. Also got married to our handsome warrior in Oyo Onibode, Igboho, Mr. Adetunji Adeyemo. Ọlọ́run Elédùmarè sì fi ọ̀pọ̀lọpọ̀ ọmọ ta wọ́n lọ́rẹ. Màmá wa Sarah Àbẹ̀kẹ́ Adéyẹmọ, lẹ́yìn ikú bàbá wọn, wọ́n lọ sí ìlú Ṣàgámù pẹ̀lú màmá wọn. Ní ìlú Ṣàgámù ni wọ́n ti kọ́ bí wọ́n ṣe ń tà, bí wọ́n ṣe ń rà. Màmá wa tún wá fẹ́ bàbá wa tó ń jẹ́ jagunjagun, bàbá wa Adéyẹmọ. Ọlọ́run wá fi ọ̀pọ̀lọpọ̀ ọmọ alálùbáríkà lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run fi ta wọ́n lọ́rẹ. She also traveled to the Republic of Niger for some years, where she traded for some time before she came back to Ọ̀yọ́ Oníbodè Ìgbòho. Màmá wa gẹ́gẹ́ bí gbajúgbajà oníṣòwò, màmá wa tún lọ sí ìlú Niger láti lọ máa ṣe káràkátà kó tó di pé wọ́n wá padà sí ìlú wa ní Ìgbòho níbí. Mama Esther Adeyemo, with her leadership experience, was given a leader role in Oke-Ogun as Iyalaje of all Oke-Ogun before her death. Màmá wa gẹ́gẹ́ bí akíkanjú tí wọ́n jẹ́ ìyá ìlú, wọ́n jẹ́ ìyá tí ó fẹ́ràn ọ̀dọ́, ìyá tó fẹ́ràn ìlọsíwájú. A fi oyè ńlá a fi ta wọ́n lọ́rẹ ní ìlú Òkè Ògùn. Oyè Ìyálájé ti gbogbo Òkè Ògùn. Mama is a lover of children, grandchildren, also her neighboring children. She doesn't like for any child to be treated bad anywhere she is. Mama had always been good to everyone in the community, even demonstrated her love for God in her church. Màmá wa gẹ́gẹ́ bí onírẹ̀lẹ̀ ìyá rere. Màmá wa wọ́n fẹ́ràn ọmọdé púpọ̀. Wọn ò fẹ́ kí ìyà jẹ ọmọdé tàbí ọ̀dọ́ tàbí alábàágbé wọn rárá. Gẹ́gẹ́ bí ipò màmá wa àti ìwà ìrẹ̀lẹ̀ tí Elédùmarè fún màmá wa. Màmá wa tún fi ìwà yìí hàn ní inú ilé ìjọsìn níbi tí a ti ń yin Ọlọ́run fún ìsìn ìkẹyìn wọn lẹ́yìn. Mama Esther Adeyemo lived an exemplary life. She was a reliable and expendable wife, a caring mother to more people, including her own children, a deep lover of God, and a selfless community leader. Màmá wa jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ àwọn èèyàn púpọ̀. Màmá wa jẹ́ ẹni tí ó build agbègbè, àdúgbò àti gbogbo ìgbèríko ibi tí wọ́n ń gbé. Màmá wa jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ Ọlọ́run, tí wọ́n dẹ̀ fẹ́ràn ara wọn nìkan. Mo mọ̀ yí pé tí màmá bá ń wò wá lẹ́yìn, ìdùnnú, ayọ̀, orí wíwú, òun ni màmá máa fi máa wò wá. Ọlọ́run Elédùmarè tó jẹ́ kí gbogbo wa ká kẹ́yìn màmá lẹ́yìn, ọmọ rere á gbẹ̀yìn àwa náà. Oníwájú wa ò ní kẹ́yìn, bẹ́ẹ̀ ni ẹlẹ́yìn wa ò ní ṣáájú. Lágbára Ọlọ́run Elédùmarè tí ó ti bá wa tẹ́ màmá sí afẹ́fẹ́ rere. Àwa náà à ní mọ sàárè ọmọ. Gbogbo ọmọ tí Elédùmarè fún wa láyé, tí Ọlọ́run tó ṣẹ̀dá àwọn ẹ̀dá tán fún gbogbo wa láyé, gbogbo wọn báyìí ló máa jẹ́ ọmọ alálùbáríkà, ọmọ olóríire, wọ́n máa máa ti inú ògo bọ́ sínú ògo.
Torí mi mọ oríkì màmá púpọ̀.
Mo fẹ́ cover ibẹ̀ yẹn.
Ó máa wù mí kí bàbá mi wọ́n lọ bá mi kí màmá fún ìṣẹ́jú kan tàbí méjì. Orúkọ tèmi ni Ṣọlá kò gbọdọ̀ kú.
Tẹ́ni rẹ bá lọ lókè èèpẹ̀, ọmọ aráyé wa sògbéré omi lójú wa sòdòdò fẹ́ni tó kú. Àṣẹ kírákítà ọdún níyàn tá a wà yìí. Gbogbo mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ kọ́lé kan kàbìtì tẹ́nìkan ò kọ́ rí láyé. Gbogbo mo fẹ́ kọ́lé kan tí ó dàbí ààfin ọba. Lọ́jọ́ òkú bá dé, ìmúlẹ̀ mú òfo ní gbogbo ẹ, gìrìgìrì owó òòlẹ̀. Gìrìgìrì owó òòlẹ̀. Àwòye bí wọ́n bá rántí kú ká lóde Ìbàdàn tí wọ́n sòtítọ́. Bọ́ bá rántí kú àbáṣàmù ní ọ̀rọ̀ ara lágbára. Afẹ́fẹ́ lágbára, afẹ́fẹ́ sì ní kò. Kò síbi tí ò lè fẹ́ dé. Ọmọ tí wọ́n lọ́yọ̀ lọ́wọ́lọ́wọ́ yóò lóko tiẹ̀ kó dọ̀la. Àṣesílẹ̀ sì làbọ̀ wá bá ohun gbogbo tá a bá ṣe yọ padà wá dìtàn. Ikú tí wọ́n dọ́rọ́ o. Ó mú ìyá wa Sẹ́rà. Aya Ládìkún. Ọmọ ládé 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 Aláàfin ọ̀ládé lọ́jọ́ ọjọ́ sí. Adé Aládìkún lágbàbá láàfin Òròlú ọmọ Akẹ̀láwẹ̀. Èèyàn tó kú bàbá yín lájọ òkùnkùn parọ́. Ẹni tó kú bàbá yín lọ́sọ́ ó ní wù tó ní kó tó kú bàbá yín lórúkọ. Ẹ̀jẹ̀ èèyàn nìran wọn fi mú kọ̀ dájú agbáyọ̀ ọmọ lọ́wọ́ ni wọ́n fi mẹ́mu. Ṣé báwọn lọ́wọ́ ọ̀ṣọ́ méje? Ọ̀ṣọ́ àkọ́kọ́ ni wọ́n fi ń jagun. Ajíwọ̀gbọ̀n falẹ́yìn ní kejì. Lọ́sọ̀mọ́dì gbàgbọ́ lọ́wọ́ owó ọ̀tá pàgbáyì. Ariwo mọ́sà abáwọn rò jẹ̀bi. Wọ́n gbé bàbá nílé, wọ́n gbé bàbá lójú ogun. Lẹ̀wọ́ ayé sẹ́yìn wọn bà wẹ́rẹ́wẹ́rẹ́. Ọmọ gúnugún ọbalẹ̀ ó dorí. Ọmọ àkàlà ọbalẹ̀ ọ̀jẹ̀dọ̀ tẹ̀tẹ̀rẹ̀ akálẹ́yìn kò tètè ọbalẹ̀ ọkọ̀ akọni ọmọ ìdáríjì dáríjì ọmọ ìdáríjì dáríjì ọmọ ìsọ̀nà ńlá ọmọ sáájú ogun mákẹ́yìn ogun ìran bàbá wọn láwọn ogun barapọ̀gbẹ̀ ogun àjàwẹ̀yìn wọ́n bá sáwùmí jẹ́ ogun ojoojúmọ́ lómúlé bàbá wọn súnmi lílọ ọmọ mo lé kó lé mo jẹ́ láàmì ní funfun mo níyàn lé mo gbàgbẹ́ òrò ọmọ akẹ̀láwẹ̀ ládé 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 Aláàfin ọ̀ládé ọmọ wọn ní kòkó bọ̀rẹ́ nínú ọmọ alágbàdo òde nínú ọmọ àtàfẹ́fẹ́ wọnú omi ọmọ gègèlè wọnú sọ̀yà ìsọ̀yà ọlọ́wọ́ ní para àdí wọ́n ṣe tán omi tó sì ní ká sí wọn lẹ́nu ọmọ òkúta mẹ́ta òkè gbòòrò ọ̀kan ṣe wọ́n dábọ̀dábọ̀ ọ̀kan ní kí wọ́n máa rọra kí wọ́n máa rọra ọ̀kan yẹ kó nígbà tí wọ́n mọ̀ gbòòrò mọ̀ rẹ̀ kí ni wọ́n lé gbòòrò mọ̀ rẹ̀ sí ọmọ òkókó sáré gbàgede wọ́n sún ọ̀rọ̀ àyè bẹ̀rẹ̀ wọ́n ní kó bẹ̀rẹ̀ ọmọ òkú bẹ̀rẹ̀ lọ ẹsẹ̀ bímọ méjì ní gbòòrò gbàtí má bímọ méjì ní gbòòrò àfi kan bọ́ kó sí awùkọ́ yọkù wọ̀ sọ̀yà awúyà rẹ̀ sẹ́rú wálé wàrà mọ̀ jẹ́ ọmọ onílẹ̀ ọ̀la lọ́kọ̀ wọn àgbègbè wòyí wọ́n ṣe ṣèkéṣèké wọ́n láwọn oníbomi kó sínú àwọn oníbùsọ̀yà wọ̀ṣẹ̀ ojú kó fírí gbogbo wọn ni wọ́n sáré bomi kó sínú ojú kó fírí gbogbo wọn ni wọ́n sáré bomi sọ̀yà wọ̀ṣẹ̀ ọ̀rọ̀ àwọn ẹni tí ọ̀gbọ́n ọmọ ẹni tí ọmọ tán ọmọ ẹni tí ọ̀ní ègún wọn bá jẹ́ kẹfà wọn múlẹ̀ nígbò ìgbà tí mo múlù sọgbọ́n tí mo mú kùnmi ṣe mọ̀nà àjèjì tó bá ti lójú méjì gbé ọ̀bẹ gàbà yìí tani ọ̀jẹ̀ kí ni wọ́n múlẹ̀ nígbò àwọn gẹ́gẹ́ ní kí wọ́n rọ́kọ́ tí dáná rú àròkárò tí dọ̀bẹ̀ nù bí wọ́n múlẹ̀ níyì wọ́n pẹ́ bóyá wọ́n nílẹ̀ bàbá wọn ni bí wọ́n múlẹ̀ lọ́hùn wọ́n pẹ́ bóyá wọ́n nílẹ̀ bàbá wọn nílẹ̀ gbogbo nígbò wọn ní kíkí ọ̀rọ̀ ìgbọ́ ọmọ rẹ ọmọ abẹ́rẹ́ mẹ́ta òdì ayé ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀ ọ̀kan yòókù ní gbogbo aráyé wa fi ránṣọ kiri. Ó di gbére o, ó dá ìlọ̀kùn ìpàdé lójú àlá o.
Hallelujah. Hallelujah. Nítorí àkókò wa tẹ̀síwájú. Àwa táwa níwájú ẹ dákun, ẹ jẹ́ ká fún àwọn kábíyèsí wa láàyè. Kátẹ́gùn ọlá kọ́ráyè fẹ́ sí wọn. Bákan náà, ẹ jẹ́ kátẹ́gùn fẹ́ sí àwọn ọmọ ológun. Mo lé Ọlọ́run ọ̀fẹ́ báyìí. Á tẹ̀síwájú, wọ́n fẹ́ lọ gbàdúrà pàtàkì. A fẹ́ tètè ṣe èyí nítorí ìránṣẹ́ Ọlọ́run tí yóò gbàdúrà fáwọn ọmọ ológun, ẹni tó mọ ìyá àwọn ọmọ ìjọ dáadáa ni. Wọ́n ní àjò pàtàkì tó yẹ kí wọ́n lọ, ó ti yẹ kí wọ́n gbéra, ṣùgbọ́n nítorí màmá Alice Fatola, òun náà ni wọ́n sì wà níbí. Torí náà, láti lè yọ̀ǹda wọn ní àkókò, wọ́n wà láti gbàdúrà fún àwọn ọmọ ológun.
Ẹ ṣe púpọ̀, bàbá wa nínú Olúwa. Ẹ jẹ́ ká lọ láti lọ gbàdúrà.
Nígbà tí màá bẹ gbogbo ọmọ olókùn pátápátá, àwọn ọmọ ọmọ àti ẹbí láti wà ní ìdìde dúró. Ẹ jẹ́ ká wà ní ìdìde dúró bí Olúwa ṣe ń súre fún wa. Gbogbo wa kọ́, àwọn ọmọ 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 àti ẹbí bàbá wa Sarah Adéyẹmọ. Ẹ jẹ́ ká gbàdúrà. Wọ́n ti sọ fún wa lẹ́ẹ̀kan, mo fẹ́ràn wa gbogbo wa pátá. Ẹ jẹ́ ká fún Ọlọ́run ní ọ̀wọ̀ yẹn. Bàbá yẹn bẹ bí o, ó ju anybody lọ. Bá a ṣe ń jọ́sìn, ẹ dákun, ẹ jẹ́ ká fún Ọlọ́run ní ọ̀wọ̀ yẹn, yóò dára fún wa. Ọlọ́run gba ọpẹ́ wa. Ẹ ṣe é fún gbogbo tẹ́ ẹ ti ṣe, ẹ gba ìyìn wa. Èyí tẹ́ ẹ ṣe lọ́wọ́lọ́wọ́, Ọlọ́run gba ọpẹ́ wa. Èyí tẹ́ ó tún ṣe pàápàá jùlọ nínú ayé àwọn ọmọ òkú, àwọn ọmọ ọmọ àti ẹbí lápapọ̀, Ọlọ́run gba ọpẹ́ wa. Bí wọ́n ṣe ń gbẹ́kẹ̀lé yín, ẹ fẹ́ gba ẹnu rẹ̀ iṣẹ́ yín, súre sí ayé wọn. Akéde lórúkọ Jésù, ọ̀run àánú kò sílé yín lórí. Ẹ̀yin èèyàn má ṣàwọn àmì, ẹ máa ṣàmì dáadáa. Gbẹ́kẹ̀lé o nígbàgbọ́, bíjà náà tilẹ̀ pẹ́, síbẹ̀ ìwọ
Yóò ṣẹ́gun.
Ọlọ́run jà fún ọ.
Ṣàgbẹ́kẹ̀lé òkùnkùn tilẹ̀ ṣú.
Ìsàgbẹ́kẹ̀lé
Ilẹ̀ fẹ́rẹ̀ mọ́nà.
Ẹgbọ́n gbogbo ọmọ òkú, ọmọ ọmọ àti ẹbí, bí a ṣe ń gbẹ́kẹ̀lé Olùgbàlà wípé lẹ́yìn ìpapòdà màmá láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọ lónìí, bá a ṣe ń gbẹ́kẹ̀lé Olùgbàlà, ẹgbọ́n àsọtẹ́lẹ̀ yìí, bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, lórúkọ Jésù ni mo kéde rẹ̀, ipá ayé ò ní ká ayé o. Àwọn èèyàn ò lè ṣàmì. Mo nípa ayé ò ní ká ayé o. Bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà, bẹ́ẹ̀ ó ṣe máa lọ lẹ́yìn ẹ̀yẹ òní, lórúkọ Jésù, ilẹ̀ òní lánúgbà ẹ̀jẹ̀ yín. Ẹgbẹ́ ẹlẹ́ẹ̀kẹta yìí, lórúkọ Jésù ni mo kéde rẹ̀, gbogbo ẹnikẹ́ni tó já ọgbà tútù nítorí tiyín, ọ̀rọ̀ Olúwa ló sọ bẹ́ẹ̀, lórúkọ Jésù Kristi, kí ejò bù wọ́n ṣá. Ẹgbẹ́ àmì yẹn sókè. Gbogbo ẹnikẹ́ni tó yí òkúta rìbìtì nítorí tiyín, òkúta yẹn máa yí lù padà. Ọlọ́run àdúgbò, gbàdúrà fún àwọn ọmọ òkú. Àsọtẹ́lẹ̀ ẹlẹ́ẹ̀kẹrin eléyìí, ní orúkọ Kristi Jésù, gbogbo ẹ̀yin ọmọ òkú, ọmọ ọmọ àti ẹbí lápapọ̀, bá a bá rí ọ̀nà kan tí ò tí ì là fún yín kó tó dàkókò yìí tẹ́lẹ̀, lẹ́yìn ètò yìí lónìí, mo pa á láṣẹ, ọ̀nà yẹn kó là. Mo ní ọ̀nà ayọ̀ yẹn kó là. Ẹlẹ́ẹ̀karùn-ún rèé, lórúkọ Jésù, lẹ́yìn ètò yìí lónìí, gbogbo ibi tẹ́ ẹ bá dorí kọ, gbogbo ibi tẹ́ ẹ bá dorí kọ, lórúkọ Jésù Kristi, àánú yóò fọhùn fún yín. Arúgbó ọjọ́ wípé níbikíbi tí wọ́n bá fi ẹsẹ̀ rẹ tẹ̀, èmi ó gbà á ní ìní fún ọ. Gbogbo ẹ̀yin ọmọ òkú, ẹ gbọ́ lórúkọ Jésù, gbogbo bí ẹ bá fi ẹsẹ̀ yín tẹ̀ láti òní lọ, kí Olúwa kó gbà á ní ìní fún yín. Ojú yín ò ní rí bí. Ẹgbẹ́ sókè, ìdààmú kéré pọ̀ kò ní já ìpín yín. Ẹ lọ kí ẹ lọ ṣe rere, ẹ lọ kí ẹ rí àánú gbà sí. Bẹ́ẹ̀ ni yóò rí. Àmì yẹn dà, ẹ ní kú ní rèwerèwe. Báwo bá rí ìjọba tó ní òun ti gbẹ́ kòtò kalẹ̀ fún lágbájá ọmọ lágbájá pé lẹ́yìn ẹ̀yẹ yìí ni wọ́n máa ti òun náà sí kòtò, mo sọ ọ́ lórúkọ Olúwa, irú ìjọba bẹ́ẹ̀ tó lóun gbẹ́ kòtò ibi kalẹ̀, ẹ̀mí bẹ́ẹ̀, agbára bẹ́ẹ̀, ó yá lówùúrọ̀ yìí náà ni kó ṣòfò dànù. Ó dára fún ọkàn yín. Ẹ lọ kí ẹ lọ ṣe rere. Ìdílé Adéyẹmọ, ẹgbọ́n lórúkọ Jésù, ilé yẹn ò ní túká o. Ọwọ́ Olúwa yóò máa gbé yín ró sí, oore ọ̀fẹ́ rẹ̀ yóò sì máa tó fún yín. A dúpẹ́ nítorí pé ẹ ti ṣe. Bàbá, ògo ni forúkọ yín o. Mo kígbe ẹ̀jẹ̀ Bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ sì wà lẹ́yìn ètò yìí, kí lóhun táyé pè ní páńpẹ́ tí wọ́n dẹ kalẹ̀ nítorí tiyín, lórúkọ Jésù, Olúwa fi lára ẹ̀dá ẹ̀gbọ́n kò ní mú yín o. Ó dára fún ọkàn yín. Gbogbo ọkàn tó ń ṣe lẹ́yìn ètò yìí lónìí, ẹgbọ́n, ojú yín ò ní rí bi. Ọdún yìí tún ti lọ díẹ̀ díẹ̀ náà nìyẹn. Mo sọ ọ́ lórúkọ Olúwa, ẹ̀mí ẹnikẹ́ni kò ní bá a lọ sópin. Ọwọ́ Olúwa yóò gbé yín ró. Lẹ́yìn ètò yìí tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa rìnrìn àjò, ẹ ó rí àánú gbà. Ó kéré, ẹ ó rí àánú gbà. Alẹ́ ṣe ẹlẹ́ṣẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ ó rí àánú gbà. Látàrí ètò yìí, mo sọ ọ́ lórúkọ Olúwa, a ò ní ní àkọsílẹ̀ ibi. Ìjọ Ọlọ́run máa tẹ̀síwájú, máa gbòòrò sí. Bàbá wa tẹ́lẹ̀ lórí òkè yìí, bàbá àti màmá Rẹ̀mí Adélakùn, mo sọ lórúkọ Olúwa, ẹ̀ ní dídàkudà. Ọwọ́ Olúwa yóò máa gbé yín lọ sí. Òróró orí yín ò ní gbẹ o. Gbogbo orí adé tó fẹ́ bí pátá, mo sọ lórúkọ Olúwa, ẹ̀ ní dídàkudà. Gbogbo ọrùn lẹ̀kẹ̀, lórúkọ Jésù Kristi, ibi ò ní dé bá yé o. Ìlú gbogbo tí olúkúlùkù wa ti wá yóò tòrò. Orílẹ̀-èdè Nàìjíríà, dọwọ́ rẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Arúgbó ọjọ́, wa gba ìjọba. Ó kéré, Olúwa wa gba ìjọba. Ẹlẹ́sẹ̀ jù bẹ́ẹ̀ lọ, Olúwa wa gba ìjọba. Adúpẹ́ nítorí ká ẹ̀ ti ṣe. Ògo ni fún orúkọ yìí. Bàbá, máa jọba lọ, a ó yìn ọ́, a ó sì gbé ọ̀gá. Jésù Olúwa wa.
Jẹ́ ká jókòó. Bí wọ́n ṣe wí bẹ́ẹ̀ ni ó rí. À ń tẹ̀síwájú láti kà nínú ọ̀rọ̀ Ọlọ́run.
Praise the Lord. Nígbà tí a ń tẹ̀síwájú nínú ètò ìsìnkú àti ìdúpẹ́ ìjáde òkú Màmá Sarah Àbẹ̀kẹ́ Adéyẹmọ. Bíbélì tá ó kà láàrin nínú ìwé Ìfihàn orí 20. A ó kà á bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 15. Ìwé Ìfihàn orí 20 láti ẹsẹ̀ 11 títí dé ẹsẹ̀ 15. The scripture reading for this funeral service shall be found in the book of Revelation, chapter 20. I'll start reading from verse 11 through 15. Mo kà á ní orúkọ tí Bàbá, ní orúkọ tí Ọmọ, àti ní orúkọ Ẹ̀mí Mímọ́. Ẹ jẹ́ kí a fi ọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run nígbà tí a wà ní ìdákẹ́jẹ́. Mo sì rí ìtẹ́ funfun ńlá kan àti ẹni tí ó jókòó lórí rẹ̀, níwájú ẹni tí ayé àti ọ̀run fò lọ, a kò sì rí àyè fún wọn mọ́. Mo sì rí àwọn òkú, àti èwe àti àgbà, wọ́n dúró níwájú ìtẹ́, a sì ṣí ìwé sílẹ̀. A sì ṣí àwọn ìwé mìíràn kan sílẹ̀ tí ṣe ìwé ìyè. A sì ṣe ìdájọ́ àwọn òkú láti inú ohun tí a kọ sínú ìwé náà gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Ẹsẹ̀ 13. Òkun jọ àwọn òkú tí ń bẹ nínú rẹ̀ lọ́wọ́, àti ikú àti ipò òkú sì jọ òkú tí ó wà nínú wọn lọ́wọ́. A sì ṣe ìdájọ́ olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ wọn. Ẹsẹ̀ 14. Àti ikú àti ipò òkú ni a sì sọ sínú adágún iná. Èyí ni ikú kejì. Ẹsẹ̀ 15 níbi tí a ó sì gbé dánu dúró. Bí a bá rí ẹnikẹ́ni tí a kò kọ orúkọ rẹ̀ sínú ìwé ìyè, a sọ sínú adágún iná. Kí Ọlọ́run kó bùkún ọ̀rọ̀ rẹ̀ fún ìgbàgbọ́ wa.
Àwa ń bá tayò wọn la máa ń wò àìwò jẹ̀yìnjẹ̀yìn. Ó dára fún orúkọ Jésù. Mo ní ó dára fún wa lórúkọ Jésù. Ó tó àkókò láti pín pẹ̀lú wa nínú iṣẹ́ ìránṣẹ́. Dákun, gbogbo àwọn àlejò wa tó bá tún ti dé, àyè wà níbí. Wọ́n lè wá jókòó lẹ́gbẹ̀ẹ́ yìí, àyè wà níbẹ̀. Àwa ọ̀ṣà, ẹ jẹ́ ká lead àwọn èèyàn wá sí àga tó wà níbí, àga wà níbẹ̀. Lórúkọ Jésù, Olúwa yóò bùkún wa. Ó ti tó àkókò afẹ́ lọ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Mo sì fẹ́ràn wá wípé ká yọ̀ǹda àwọn ọmọ olókùú nírú àkókò bíbí eléyìí níwọ̀nba ìṣẹ́jú péréte. Gbogbo àwa tá a fẹ́ kí olóyè, àwa tá a fẹ́ rí wọn, àwa tá a fẹ́ mọ̀ wọn, àti rí wọn lórí social media tẹ́lẹ̀ bọ̀, tá a fẹ́ mọ̀ wọn, mo fẹ́ ká fún àkókò yìí ní ọ̀wọ̀ tó dára láti lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Lórúkọ Jésù, yóò sì dára fún wa. Ọ̀ṣáájú kó tó di wípé mo wọnú iṣẹ́ ìránṣẹ́ yìí lọ, mo fẹ́ lo àǹfààní yìí láti kí gbogbo àwa kábíyèsí tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ tá a wà níbí. Mi ní orúkọ wa lọ́wọ́, mo máa lo àǹfààní ti bàbá mi, Kábíyèsí Ọba Abdulrasheed Adétóyèsí Adékúnlápó, ọ̀nà oníbodè tí ilẹ̀ Ìgbòho, láti kí gbogbo àwọn orí adé tá a wà níkàlẹ̀.
Kí ló wọ̀? Mr. Wisdom.
Nígbà tó bá tó àkókò, akọ̀wé ìjọ yóò tún máa kí wa sí i. Bákan náà, mo kí gbogbo àwa ìjòyè tí a bá wọn wá.
Wisdom, Mr.
Lórúkọ Olúwa, ọjọ́ yóò jìnnà síra wọn. Mo kí gbogbo àwọn ìjòyè bàbá Onígbòho, wọ́n ti wà níbí láti àárọ̀ kùtùkùtù. Akínyìn bí ẹkú. Lórúkọ Jésù, Olúwa yóò wà pẹ̀lú wa. Bákan náà, mo ń kí gbogbo àwa ọmọ ológo pé wá ṣẹ̀yìndè, a kú àkúwọ́sọ, a kú ìtọ́jú. Lórúkọ Jésù, ọmọ tọ́jú àwa náà. Mo ní lórúkọ Jésù, ọmọ tọ́jú àwa náà, yóò sì dára fún ayé wa lórúkọ Jésù. Àkókò di wípé màá wọnú iṣẹ́ ìránṣẹ́ yìí lọ, mo mọ̀ wípé ó ṣeéṣe kí àwọn ènìyàn máa wò wá, kí wọ́n sì máa gbọ́ wa jákèjádò gbogbo àgbáyé bí a ti ń ṣètò yìí lọ́wọ́lọ́wọ́. Láti bí oṣù bíi mélòó kan ni àwọn ènìyàn ti ń béèrè. Àwọn kan béèrè lọ́wọ́ mi wípé ó dàbí ẹni pé wọ́n ti sin òkú màmá. Ọjọ́ tí màmá pé ọjọ́ kẹjọ, àti Alice wá sọ́dọ̀ mi láàárọ̀ kùtùkùtù. Wọ́n ní àwọn fẹ́ ká lọ ṣàdúrà torí wípé àwọn aláàfáà bọ̀ wá ṣàdúrà ọjọ́ kẹjọ. Bọ̀tà àwọn fẹ́ ká wá ní àárọ̀ gẹ́gẹ́ bí ìjọ láti wá ṣàdúrà. Wá sọ fún ìjọ onítẹ̀bọmi tàbí onígbàgbọ́, àwa ẹ̀ ń ṣe ètò àdúrà ọjọ́ kẹjọ. Ọ̀kan lọ fọkàn balẹ̀ wípé gbogbo ẹ̀yẹ tó bá yẹ kí ìjọ Ọlọ́run fún màmá Sarah Àbẹ̀kẹ́ Adéyẹmọ, nígbà tó bá tó àkókò tí wọ́n wọlé sùn, á ṣe é. Àwọn tó ń wo social media, wọ́n sọ wípé olóyè Sunday Igboho sọ wípé tó bá tó àkókò, wọ́n lọ fún màmá òun ní befitting burial, tí Ọlọ́run sì gbà wọ́n láàyè láti jẹ́ kí àkókò yẹn dé. Mo fẹ́ sọ báyìí wípé ó wu màmá Sarah Àbẹ̀kẹ́ Adéyẹmọ ìmù láti tún wà láàrin wa síwájú àti síwájú sí i. Bọ̀dí nítorí pé Bíbélì ní a ti pààlà rẹ̀, a ti kọ̀wé rẹ̀, a sì ti ṣètò rẹ̀. Ọjọ́ àti ìgbà wa, a ti ṣe àkọsílẹ̀ rẹ̀. So ìdí nu tí o ṣe sí àǹfààní wọn láti wà láàrin wa mọ́. Sọ wípé títí di ọjọ́ àná tí wọ́n gbé òkú màmá dé, it's just like bí ẹni pé màmá travel ní lójú mi. Ọ̀tọ̀ títí wọ́n gbé wọn dé lánàá láti mọ́ṣúárì. Lára àwọn àtàkùrọ̀sọ wa, olóyè Ìgbòho lè rántí Ìgbà tá à ń ṣe dẹ́kìn tó wà lẹ́yìn yẹn, àwọn yẹn wá bá mi pé ẹ lọ́mọ ẹ pé ẹ ọ̀ràn yẹn lọ́wọ́ kọ́ bá yín ṣe ṣọ́ọ̀ṣì, kọ́ bá yín kọ́. Mo wá pé màmá, màmá ní pásítọ̀ ẹ̀ fọkànbalẹ̀, lágbára Ọlọ́run yóò ṣiṣẹ́ lórí ẹ̀. But nígbà tó ṣe, wọ́n send owó kan sí wa, ẹ lè rántí dáadáa. Wọ́n send owó yẹn sí church wípé ká lọ claim ẹ̀. Àwa lọ fún wọn ní teller ní Ọ̀sáǹtà. Ọ̀sáǹtà claim owó, kò rówó claim. Wọ́n gbé lọ bá Wema Bank, kún òrí gbà. Mo ní láti padà sí ọ̀dọ̀ màmá torí pé teller yẹn ti ń lo bí oṣù 2 lọ́wọ́ wa. Mo ní láti padà sọ́dọ̀ màmá. Màmá, mo ní sọ fún yín, owó tí bàbá Dámi fi ránṣẹ́ sí wa, àárí gbà báńkì o. Màmá ní ẹ̀sìn rí ní ìsìlájọ sọ̀rọ̀ tán yìí o, ẹni sùúrù, pásítọ̀ èdè pé wọ́n sì pè wọ́n ní tòótọ́. Bí wọ́n ti pè wọ́n, òun náà ni wọ́n sọ fún wọn ní pásítọ̀ ń bẹ lọ́dọ̀ mi o, owó tó fi ránṣẹ́ wò rí gba. Wọn ní ẹgbẹ́ sẹ́ẹ̀tì fún wọn. Ẹ jẹ́ kí n sọ wípé àná lọkàn mi ṣẹlẹ̀ tó balẹ̀ ní bíbá yín sọ̀rọ̀ olóyè, torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ látẹ̀yìn wa, ẹ̀mẹ́rin lájọ sọ̀rọ̀ lórí set, ẹ̀mẹ́rẹ̀ẹ̀rin yẹ́sà yẹ́sà náà ní í ṣe. Kí ló sì fà á ní wípé mo wá rí wípé gbogbo ìsọ̀rọ̀ àwọn ọmọlé aládìkún kò yàtọ̀ síra wọn. Now, nígbà tí màmá gbé set fún mi, wọ́n ní láti bi mí léèrè wípé ẹ̀ ló bá sọ̀ ń gbọ́ ẹ̀rọ owó yẹn gbà. Mo ní àrí gbà sà. Ẹ̀ ṣe ní gbà níbo lẹ́ mú lọ? Mo ní Ọ̀sáǹtà. Wọ́n ní Ọ̀sáǹtà kí ni ẹ̀ṣẹ̀ lè mú lọ Ọ̀sáǹtà? Ọ̀sáǹtà ẹ̀ ṣe báńkì tí ọwọ́ online náà, ẹ̀ mú lọ Wema. Mo ní ókè sà, ókè sà, mo ti gbọ́ sà. Mo wá padà délé. Ìgbà tí mo padà délé, mo ti láti gba teller yẹn. Àwọn Wema ti kọ nǹkan sáré kùtùkùtù ló ti ṣe. Mo bá ní láti lọ bá máníjà. Máníjà, teller tí wọ́n fún wa, ẹ ti sign sí, ẹ ti tẹ stamp sí, gbogbo ẹ ti wà lára ẹ, ẹ sì wá ní ajá padà fẹ́ni ó fún wa lówó. Báwo wọn ò ṣe ní wò pé a ti gba owó yẹn? Àwọn ní ọyẹ kó yé ẹni tó fún yín. Tẹ́ bá ti fún wọn, ti mọ̀ pé ẹ ti gbà, torí tẹ́ bá ti gbà, teller ò lè lọ́wọ́ yín padà. Mo ní yes sir. Mo ní sir, ǹjẹ́ ẹgbẹ́ni tó fún wa lówó yẹn? Àwọn ní àwọn ọ̀mọ́ o. Mo ní ẹ wo ẹgbẹ́ rẹ̀. Ẹ wọ́n ní àwọn rí. Mo ní olóyè Sunday Igboho ni. Wọ́n ní à pásítọ̀ ìjókòó, mò ń bọ̀. Tó bá máníjà wọlé, ó wọlé yẹn, kò tí ì jáde, kò tí ì tó ṣẹ́jú 5. Bàbá tí wọ́n jẹ́ treasurer wa bá pè mí pé lẹ́fẹ̀ẹ́ náà wọ́n ti rí alert 100,000. Mo ní láti bo wọ́n ní láti Wema Bank. Tó bí máníjà ti ń jáde lórí lẹ́fẹ̀ẹ́ ní mọ́ lọ ẹ̀ rà láti. Mo ní wọ́n tiẹ̀ ti pè mí pé àwọn ti rà láti. Lórúkọ Olúwa yóò dára fún yín. Màmá bá fi mí lọ́kàn balẹ̀ pé ẹ ṣe. Láti ànẹ́ta ti bẹ̀rẹ̀ ètò, mo rí àwọn nǹkan kan torí wípé èmi parọ́ fún èmi náà ti ń bá yín jẹ́ owó kọsà. Mo ti ń bá yín jẹ́ owó kọ. Ìgbà tí mo lọ ṣe interview doctorate tí mo ń ṣe, àwọn tó fẹ́ ṣe interview fún mi, wọ́n ní kí n jókòó, wọ́n ní introduce ara mi. Mo ní láti Ìgbòho. Wọ́n ní Ìgbòho kẹ̀? Mo bá kó báyìí kalẹ̀. Wọ́n ní Ìgbòho lẹ́tí wá. Mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní à ẹ jókòó, ẹ jókòó. Ẹ mọ Sunday Ìgbòho? Mo ní member mi ni. Wọ́n ní ẹ ọkọ̀ báyìí kalẹ̀. Mo nígbà wọn ti gbọ́ yìí, wọ́n ti mú mi. Amen. Dáa fi parí interview, ọ̀rọ̀ lágbára náà o. Hallelujah. Títí tí mo wá fi ka ìwé débi tí mo kàwé dé lọ́wọ́lọ́wọ́, tí lecturer kan bá wọlé, wọ́n bá ti ní à introduce rárá wa, táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ lọ, tó bá ti kàn mí, wọ́n bá ní Ìgbòho ṣà gbogbo kọ. Mo rí wípé ó yí Ọlọ́run. Ìbá nígbà tí à ń palẹ̀mọ́ fún ìsìnkú, lára àwọn coursemate wa láti Èkó, wọ́n tún ti pè mí lálẹ́ àná torí wọ́n ń tẹ̀lé wa lórí social media. Ẹnì yẹn ní láti pè mí pé àlùfáà, mo ní o fi mí sórí program ya Sunday, ọ̀ padà fi mí sí. Mo ti rí kótó ni kó pè mí lálùfáà ló ti pariwo Ìgbòho ṣà. Bàbá Dámì. Mo wá ní tí wọ́n bá ń pè mí ní Ìgbòho ọ̀dà, ṣùgbọ́n kí wọ́n mọ̀ fi òòṣà kún tọ̀dọ̀ tèmi. Torí pásítọ̀ lèmi. Hallelujah.
Hallelujah. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bí àwa tá a wà lójú ọ̀nà, ẹ dákun, ẹ jẹ́ ká kúrò lójú ọ̀nà fún wọn. So láti àná, ọkàn mi balẹ̀ láti bá yín sọ̀rọ̀ torí pé mo rí àmì ìrẹ̀lẹ̀ tó pọ̀ lára yín.